Hello, sir.
Oya, talk to your pikin.
Hello.
Hello, mommy.
Jùmọ̀kẹ́.
Ma?
Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀.
Okay, ma.
Hello. Ṣé ò ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín, ma.
Ó ń gbọ́, ó ń gbọ́.
Ní gbogbo ibikíbi tó bá lè dé, tó bá lè sáré sí, bá mi lọ sínú ọjà, kó bá mi bá ìyá Jùmọ̀ sọ̀rọ̀, kó jọ, kó bá mi jáde kiri. Ní kí bọ́sẹ̀, ẹ bá mi lọ òkè ajé, ẹ bá mi jáde kiri, ẹ bá mi jáde kiri, ẹ má wò mí níran.
Èmi náà wà ń bí o.
Níran.
Mo wà ń bí o.
Bàbá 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 eégún wà ń bí o.
Èmi náà wà ń bí o.
Mi ì fẹ́ kú síbi o.
Ò ní kú síbẹ̀, ò ní kú síbẹ̀, ò ní kú síbẹ̀, ò ní kú síbẹ̀.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run.
Ò ní kú síbẹ̀, ò ní kú
Ẹ bá mi lọ káàkiri, ẹ bá mi lọ bá ìyá Jùmọ̀, kí ìyá Jùmọ̀ bá mi kó bá mi kó bá mi kó bá mi lọ káàkiri.
Lórúkọ ọmọ tèmi. Bí ọdún
Ẹ bá mi lọ sókè ajé, ẹ bá mi lọ káàkiri, ẹ bá mi bá gbogbo àwọn kọ́sítọ́mà mi, ẹ bá mi lọ bá wọn pé kọ́jú kọ́ ṣíjú àánú wò mí o, kọ́ ṣíjú àánú.
Bíọ́dún
Bíọ́dún ńkọ́? Bíọ́dún ńkọ́?
Inú aginjù ni mo wà o.
Ẹ́
Inú aginjù. Kílẹ̀ wí, kílẹ̀
Bíọ́dún, Bíọ́dún.
Kílẹ̀ wí?
Bíọ́dún, Bíọ́dún ńkọ́?
Ó wà lẹ́gbẹ̀ẹ́ mi bí.
Ok.
Ok.
Ó dáa.
Ok.
Náà ẹ má pa ìjọ torí Ọlọ́run.
Ìyanu á ṣẹlẹ̀, ìyanu á ṣẹlẹ̀ lágbára Ọlọ́run.
Nígbàgbọ́, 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 èmi náà wà ń bí.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Mo wà ń bí.
Ẹ bá mi gbé gbàgbé, ẹ bá mi gbé gbàgbé. Ẹ má pa torí Ọlọ́run, ọmọdọ́mọ ni mi ìmẹ̀yẹ tó ṣú, mi ìmẹ̀yẹ tó ṣú, mi ìmẹ̀yẹ. Ẹ lọ.
Hello.
Hello, hello, à ń gbọ́.
Ẹ bá mi, ẹjọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi, inú aginjù ni mo wà, owó wọn ti fàwọn èèyàn
Ó dáa.
My dear, have faith, my dear, have faith, have faith, have faith, nígbàgbọ́. Ṣùgbọ́n
Wọ́n ti fàwọn èèyàn síbi rẹpẹtẹ o.
Ẹ ṣó gbọ́, ṣùgbọ́n.
It's all right.
Ẹ ṣàánú mi, ẹ bá mi gbé gbàgbé, kọ́ bá mi lọ òkè ajé.
Ìyanu á ṣẹlẹ̀.
Hello. Hello.
Hello, sir.
As you don't hear it clearly with that.
Yes. It's okay.
Pastor, I try to pray very well.
Sir. Ó dáa.
You hear what I'm saying?
Yes.
I do have a feeling, so I do have a pity give your family.
Exactly.
Please, a part of that money, you need to pray very well.
Okay.
Sorry, èmi nìkan kọ́ ni mò ń ṣiṣẹ́. Tó bá ké èmi nìkan mò ń ṣiṣẹ́, I will release the woman.
Bẹ́ẹ̀ni, I can I can I can see it.
Let me tell you the facts. I go release am. Gan kì í ṣe èmi nìkan ni mò ń ṣiṣẹ́ yìí.
It's all right.
You need to pray very well. Kí ẹ̀mí Ọlọ́run kó bọ́ sẹ́nu everybody. Because èmi bá sọ báyẹn, ẹlòmíì á rò pé, ah, wetin dey happen? Tí bá sọ ilé ilé, à sọ pé ẹlòmíì ò gbọ́ Yorùbá. Á sọ pé báyìí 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 lòun. You hear what I'm saying?
Bẹ́ẹ̀ni.
Abeg, please.
It's all right.
You need to do the things very fast, please.
Okay. It's all right. It's all right.
Ọlọ́run á fún yín ṣe. Ọlọ́run á jẹ́ gbà fún yín náà kẹ́.
Àmín.
Gbogbo ibi tí aláàánú bá wà, Ọlọ́run á bá mi rán sí yín.
Àmín. Àmín. All right.
Okay, I will call you tomorrow, 10 o'clock.
Ah, 12.
He can't call again. He can't talk today again.
Okay, that to talk to her, abi? Because you once said that by 1, I think there is an arrangement that we call by 1.
Huh? What is it?
There, I think you said we should call by 1.
Okay.
So that if we have spoken to her, we have heard her voice now.
Okay.
And, yes, but let's also put us together and then see what we can say by 1, by God's grace.
By which time?
One, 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 like you have said.
1 o'clock.
Yes.
Okay.
One yẹn lẹ sọ fún mi lẹ́ẹ̀kan.
Let me see the. I will give you the 1 o'clock. I will give you the 1 o'clock.
Please. At least ká ọ̀la yẹn máa tún ti máa pẹ́ jù.
Sherry? Ah. Okay. No problem.
Yeah, please, please, let's open up.
No problem. No problem.
It's all right.
I will hear about the go. I will hear. I will call you 1 o'clock.
It's all right. It's all right.
Okay. Bye bye.
Thank you very much.
Please, you need to pray very well. Àdúrà ló máa ń ṣe àwọn kan báyìí jù.
Bẹ́ẹ̀ni.
You see, tí o bá, if you talk about the money, tàdúrà yẹn ò bá pọ̀, you no go touch anybody. If you my own, if you talk amount of this thing, I will really, but people dey, you know, they hear.
Yes.
You hear what I'm saying?
I understand.
Because of this woman, because of this woman, fights don't happen, many fights.
You understand?
That's my own be that.
It's all right.
I will give you. I will wait for your call 1 o'clock.
All right, sir. All right, sir.
Okay. Bye bye.
Thank you. Bye.